A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ìkìlọ̀ ni mo wá ṣe. Ìkìlọ̀ ni mo wá ṣe. Fídíò tí mo ṣe lórí ọ̀rọ̀ orúkọ níjèló, mo sì kan ní bíi ìjẹrin sí jàrún, mo sì kan lánàá. Fídíò nípa kí ọmọ Yorùbá ó máa jẹ́ orúkọ Yorùbá. Fídíò tí mo ṣe lórí ọ̀rọ̀ pé kí ọmọ Yorùbá kó ti orúkọ Yorùbá ṣáájú orúkọ Lárúbáwá, ó ní mo wá ṣe ìkìlọ̀ lé lórí o. Torí pé tí mi bá ṣe ìkìlọ̀ yìí ṣáájú kí n tó máa gbégbèsè, èèyàn lè fẹ́ di aláburú ẹ̀dá. Mi ǹdẹ̀ ní fẹ́ kó jẹ́ pé ìgbésẹ̀ tí máa gbé lọ máa ṣáájú ìkìlọ̀. Ìkìlọ̀ ni màá kọ́kọ́ ṣe kó tó kan ìgbésẹ̀. Ẹnìkan kan ò dún màwùrú màwùrú mọ́ mi, ẹnìkan kan ò halẹ̀ mọ́ mi, ẹnìkan kan ò sì kilẹ̀ mọ́ mi. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá fẹ́ ṣe nínú ayé yìí, a gbọ́dọ̀ kọ́kọ́ ká kọ́kọ́ wọnú àníyàn wa. Àníyàn wo lo fẹ́ fi ṣe nǹkan? Àníyàn wo ni mo fi ń ṣe nǹkan? Ìwọ tó o gbọ́, tó o gbọ́, tó o lọ ń lò lórí péèjì ẹ, àníyàn wo ló fi gbọ́? Àníyàn wo ló fi share rẹ̀ sórí péèjì ẹ? Àníyàn wo ló fi ń lọ ṣe explanation rẹ̀ lórí péèjì ẹ? Wọ́n ní ẹni tí ọba máa ba orin tí olórin kọ jẹ́ kò ní kọ orin bólórin ṣe kọ. Àdísù ànábì kan, ànábì jẹ́ kó yọ pé innamal a'malu binniyat wa innama likulli murihi ma nawa. Gbogbo sẹ́kọ̀ọ̀kan tí ọmọnìyàn ń ṣe làníyàn ti ṣáájú iṣẹ́. Iṣẹ́ tó ń kálukú wá sì ṣe, àníyàn tó ń kálukú wá fi ṣiṣẹ́ láàfin san lẹ́sàn-án ṣẹ́. Ọlọ́run ra àníyàn mi, ọdẹ rí inú mi. Àníyàn mi lórí fídíò tí mo ṣe yẹn, I'm a typical Muslim tí mo tún já àfáà tí mo kọ́ máa ń kéwú. Ẹ̀sìn kankan ò sì tóbi, kò sì ní í sí ẹ̀sìn tí ó tún tóbi lọ́dọ̀ mi ju Islam lọ. Èmi àtẹlẹpọ, èmi àtẹlẹbọ kankan ò dá nǹkan papọ̀, èmi àtẹlẹ mi ìbẹlẹbọ dá nǹkan papọ̀, a sì jọlájọ àjọsọ ọ̀rọ̀ kankan. Ṣùgbọ́n tó bá jódodo ọ̀rọ̀ mi bá ti ródodo ọ̀rọ̀ mo máa ń sọ. Bó ọ̀rọ̀ bá sì ṣe kọjú sí mi lódodo náà ni màá sì sọ. Kò sí ẹ̀sìn kankan lọ́dọ̀ ti tèmi o, èmi o, Àmọ̀fẹ́ Ọládọ́gba Abdul Hakimi, Àmọ̀fẹ́ Ọládọ́gba Abdul Hakimi. Kò sí ẹ̀sìn kan tó tóbi níwájú mi ju ẹ̀sìn Islam lọ. Ẹ̀sìn kan kò kún mi lójú ju ẹ̀sìn Islam lọ o. Lọ́dọ̀ Kírísítẹ́nì, Kírísítẹ́nìtì rẹ ó kún Kírísítẹ́nì lójú ju ẹ̀sìn míì lọ. Lọ́dọ̀ èmi Abdul Hakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba, ẹ o, Àmọ̀fẹ́ Ọládọ́gba Abdul Hakeem, ẹ̀sìn kankan ò tóbi lọ́dọ̀ mi ju ẹ̀sìn Islam lọ. Ṣùgbọ́n òdodo tí mo bá rí màá sọ. Tí mo bá wá sọ ọ̀rọ̀ kan tó jẹ́ ọ̀rọ̀ òdodo, mi ń sọ láti fi against Islam o. Mo sọ láti lè pé ká ṣe àtúnṣe lórí àwọn nǹkan kọ̀ọ̀kan ni o, kì í dẹ̀ sí ń tó ba ẹ̀sìn jẹ́ o. Wọ́n ní tí mo wá mú wá ni pé gbogbo ẹlẹ́bọ ẹlẹ́bọ kẹlẹ́bọ tó bá ti ń lo, tó bá ń lọ lu ọ̀rọ̀ mi against Islam, ájá o, ájá o, máa bójú ẹ jẹ́ o. Má lu ọ̀rọ̀ mi against Islam o. Islam is my religion. Ẹ̀sìn Islam lẹ̀sìn mi o. Kò sẹ́sìn ẹ̀sìn kan kò kún mi lójú ju ẹ̀sìn ẹlẹ́bọ, kò kún mi lójú ju ẹ̀sìn Islam lọ o. Ìwọ lọ mọ ẹbọ rẹ tó ń ṣe pẹ̀lú ẹ̀sìn, ìwọ lọ ní ẹbọ rẹ pẹ̀lú ẹ̀sìn tí ẹlẹ́bọ tó ń ṣe yẹn, kọ̀ọ̀kan mi. Tí mo bá wá sọ nǹkan kankan tó jẹ́ bí àtúnṣe nínú ẹ̀sìn mi tí mo rò pé bóyá ojú tèmi fi rí ó yàtọ̀ sójú tó àwọn kan fi rí, you should not use my video against my religion. Don't use it here. If you use My video against my religion, wàhálà ní fún ẹ o. Tó bá fẹ́ sọ̀rọ̀ títí ẹ, sọ sọ̀rọ̀ rẹ lọ́tọ̀. Má lo fídíò mi láti fi máa tún bú ẹ̀sìn mi. Má lo fídíò mi láti fi máa against religion mi. Ní tí mo kí ni tí mo sọ? Mo ń pe àwa ọmọ Yorùbá generally ṣàkíyèsí ni lórí orúkọ tá à ń jẹ́. Orúkọ Islam, orúkọ tó dáa ni, ṣùgbọ́n mo ń sọ pé priority orúkọ yẹn àti gbé ju, ó ti ju orúkọ tiwa lọ, pé orúkọ tiwa tiwa tiwa, orúkọ àwọn indigenous name wa ló yẹ kó ṣáájú. Mẹ́ǹdẹ̀ yí ìpinnu mi yẹn sì wà ń bẹ̀, torí kò bà ẹ̀sìn jẹ́, kò bà ẹ̀sìn jẹ́. Orúkọ indigenous name bíi Àmọ̀fẹ́, Àlàkẹ́, Àdùnní, gẹ́gẹ́ bí àwọn àfáà wa nínú Sùmùrà bí wọ́n ṣe máa jẹ́ nìyẹn. Bàbá Alájàní, bàbá Aládùkẹ́, bàbá Alásàní, báwọn àfáà wa ṣe ń jẹ́ nìyẹn, wọ́n ṣe ń jẹ́ nìyẹn. Ṣùgbọ́n kọ̀kọ́ mọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí nílẹ̀ Yorùbá mọ́lẹ̀ ní àfẹ́ jẹ́ orúkọ yẹn mọ́, àfẹ́ jẹ́ orúkọ tó jẹ́ orúkọ indigenous name mọ́. Orúkọ Arabic name òun ni a prefer jù. Mẹ́ǹdẹ̀ sọ pé jíjẹ́ rẹ̀ kò dáa. Mo láàlè kò sí tó burú ká jẹ́ orúkọ Arabic name, ṣùgbọ́n kó má jẹ́ pé òun ní priority ní tí mo ń sọ, kó má jẹ́ pé òun ní ó ṣáájú àwọn orúkọ tó jẹ́ orúkọ Yorùbá. Kí ni rísí táwọn ẹlẹ́bọ fi wá lọ lo fídíò against Islam? Gbogbo ẹ̀yin ẹlẹ́bọ tẹ́ ń lo fídíò mi against Islam, má lo fídíò mi against Islam o, má bà ẹ̀sìn mi jẹ́ fún mi o. Yorùbá nìran mi, ẹ̀sìn Islam ò ní ẹ̀sìn mi. Lánàá ẹ̀sìn Islam ni mo ń ṣe, lẹ́nìí orí Islam mo wà. Tó bá tún dọ̀la, Ọlọ́run jẹ́ tí ó lé mi kúrò ní Islam, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí mi tọmọtọmọ. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí mi tọmọtọmọ. Gbogbo ohun tí mo dà lẹ́nìí, inú Islam mo ti dànà o. Islam lọ́lọ́run fi gbé mi débi tí mo dé lẹ́nìí. Islam lọ́lọ́run lò tí mo fi débi tí mo dé lẹ́nìí. Ṣé màá sọ pé Islam yẹn ọ̀dà mọ́? Islam ẹ̀sìn inna dina inda Allahi ali Islam, ẹ̀sìn tó dáa jù, tó dáa jù lọ lẹ̀sìn Islam. Ẹ̀sìn tó dáa jù lọ, tó dáa jù lọ lẹ̀sìn Islam. Ibo ni òsì kàńdá? Táwọn kàńdá kan bá ń bẹ nínú Islam tàfẹ́ máa bójú Islam jẹ́. So kò sí kàńdá nu ọlọ́pàá, torí pé a rí ọlọ́pàá kan tó lọ jalè tán mú, táwa sọ pé ọlọ́pàá ni ẹwọ ọlọ́pàá tó jalè, káwa sọ pé gbogbo ọlọ́pàá ò dáa. Kárí torí pé a rí sọ́jà tí ń fún àwọn Boko Haram lọ́wọ́ tó gbàbọ̀dè, tó yẹ pé òní lọ fún àwọn Boko Haram ní lọ fún wọn lọ́wọ́, káwa sọ pé sọ́jà yẹn, gbogbo sọ́jà ò dáa. Rárá, rárá, kò sáàyè tí ó sì kàńdá, kò sí àyè náà tí ó sì kàńdá tá a máa da nǹkan rú, tá a máa fọkùn máyọ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dáa tán ni, ẹ̀sìn tí ò làbùlà ni, ẹ̀sìn tó lọ́n sọ pé òun tẹ̀wọ́ gbà, ẹ̀sìn kan ṣoṣo tó lọ́n sọ pé òun tẹ̀wọ́ gbà ni lẹ̀sìn Islam. Ẹ̀sìn tèmi lèmi ń ròyìn, ìwọ náà lè ròyìn ẹ̀sìn rẹ, ìyẹn kò sí jàǹbẹ̀, kò sí jàǹbẹ̀. Mi ń sá bu ẹ̀sìn ẹlẹ́sìn báyìí, kì í ṣe pé mò ń bú ẹ̀sìn mi ń ṣe mi, Ọlọ́run sì ní jẹ́ kí n bá wọn bú ẹ̀sìn ẹlẹ́sìn, ṣùgbọ́n màá ròyìn ẹ̀sìn mi dé góńgó. Ẹ̀sìn Islam ẹ̀sìn gidi ni o, wàláhì wàláhì, kò sí ẹ̀sìn náà tó tún dáa tó ẹ̀sìn Islam. Tí mo bá wá rí àwọn nǹkan kan tí mo kàn wò pé ó yẹ kí correction wáyé lórí ẹ̀, tí mo bá sọ̀rọ̀, tí mo bá jáde, tí mo sọ̀rọ̀ lórí ẹ̀, ọmọ kéwù ni mí nà ó, mo tún fẹ́ gba ìmọ̀ kọ́mọ̀ ní lọ́dọ̀ àwọn tán jáwọn àfa wa pé ká bá wa fi ìmọ̀ yànnà náà ẹ̀. Tó bá wá jẹ́ pé mo ṣe sọ́n lórí bóun la ṣe fẹ́ ṣe adjustment nílẹ̀ Yorùbá, that is my intention. Intention mi nìyẹn, kì í ṣe ẹlẹ́bọ. Mo rò pé àwọn ẹlẹ́bọ yẹn, mo rò pé ẹ̀yin ẹlẹ́bọ, ẹ ṣọ́ra yín o. Ẹ̀yin ẹlẹ́bọ tẹ́ ń lo fídíò mi against Islam, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gan gidi o, ẹ ṣọ́ra yín gan gidi o. Mi ò ní ọmọ lo fídíò mi, mi ò ní ọmọ gbé fídíò mi, ṣùgbọ́n má lo fídíò mi against Islam, má lo fídíò mi against Islam, because Islam is my religion. Ẹ̀sìn Islam lẹ̀sìn mi.
You cannot be using my video against my religion. Sọ gbọ́, you cannot be using my video against my religion. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Wọ́n ní ìkìlọ̀ lélẹ́yìí o, ìkìlọ̀ lélẹ́yìí o, ìkìlọ̀ lélẹ́yìí o, ìkìlọ̀ lélẹ́yìí, ìkìlọ̀ lélẹ́yìí. Ẹ̀sìn Islam kò sẹ́sìn tí mo lè fi wé nínú ayé tèmi o, láyé tèmi o, láyé tèmi. Ṣùgbọ́n torí pé Islam is a pure religion tí ò lábùlà, tí ò ní fọ́pọ̀ máyọ̀ nínú. Ọ̀rọ̀ orúkọ ni mo wá clear, ọ̀rọ̀ orúkọ àti àwọn tí wọ́n ní intention àti colonize wa pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Most ìdarí mo pé mi sọ pé gbogbo àwọn tán wá, mi sọ pé gbogbo àwọn tí wọ́n wá sílẹ̀, mo ní most, most, most. Don't use my video against my religion. Gbẹ̀yìn oníṣẹ̀ṣẹ̀ tẹ́jú lọ lo fídíò mi against ẹ̀sìn Islam. Má lo fídíò mi, má lo fídíò mi against ẹ̀sìn Islam. Kọ́ lọ́wọ́ máa bínú sí ẹ o, Ọlọ́run máa bínú sí ẹ ní o, Ọlọ́run máa bínú sí ẹ ní o. Tó bá ń lo fídíò mi against Islam, Ọlọ́run máa bínú sí ẹ ní o. Má bà ẹ̀sìn mi jẹ́ fún mi o. Ẹ̀sìn tèmi nìyẹn, ẹ̀sìn tèmi onídẹ̀ẹ́sẹ̀ tí ń fi kú. Ẹ̀sìn Islam lẹ̀sìn mi, onídẹ̀ẹ́sẹ̀ tí ń fi kú. So gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí fídíò tí mo ṣe yẹn tán jẹ́ mùsùlùmí, ojú táwọn fi wò nìyẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dẹ̀ ká wọn lára ara bẹ́ẹ̀, àti pé ojú tí wọ́n fi wò lọ́jẹ́ ká sọ ọ̀rọ̀. Gbogbo àwọn tó ń sọ sí mi, mo gbà á mọ́ra. Mi ń dẹ̀rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá, torí pé ẹni ó mú kọ̀ǹgọ́ ìlú lọ́wọ́, òun ló lè mọ tí ń fìlú sọ o. Ẹni tí ń gbọ́ ìlú kò lè gbọ́ ìlú yẹn yé bí ẹni tó mú kọ̀ǹgọ́ rẹ̀ lọ́wọ́. Gbígbé tí àwọn ẹlẹ́bọ yẹn ń gbé fídíò mi tí wọ́n ń lo against Islam yẹn, ó ti ń jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà wa kan fojú mẹ́ẹ̀ wo ọ̀rọ̀ yẹn. Ó ti ń jẹ́ kán fojú mẹ́ẹ̀ rí. Wọ́n ti wá ń rí rí pé àbẹ́mi gangan àbí nǹkan mi ti wà lábẹ́ rẹ̀ ni. Èmi àtẹlẹ́bọ, ẹ̀yin ẹlẹ́bọ, èmi àti yóò ní nǹkan kan papọ̀ o. Má lo fídíò mi against Islam o. Islam is my religion o. Ẹ̀sìn Islam sì lẹ̀sìn tó ń yẹn jújù nínú ayé lọ́dọ̀ tèmi. Ẹ̀sìn tó bá yẹn jújù lọ́dọ̀ tiẹ̀ wọ́n náà sọ. Lọ́dọ̀ ti tèmi o, Islam is a pure religion tí ò lábùlà. Mo ní Kìrìsìtẹ́nì nínú ẹbí, àìjà àsọ̀rọ̀ ẹ̀sìn, oníkálukú ọmọ sí tiẹ̀ ni. Mo láwọn babaláwo nínú ẹbí, àìjà àsọ̀rọ̀ ẹ̀sìn, oníkálukú ọmọ sí tiẹ̀ ni. Babaláwo ọgbà gbalẹ̀ lọ, èmi ọgbà mọ́sálásí lọ, àwọn àǹtí mi náà gba chọ́ọ̀chì lọ ni. Fídíò tí mo ṣe, ọ̀rọ̀ tí mo ṣe, ọ̀rọ̀ tí mo sọ yẹn láàrin àwa tá a jẹ́ mùsùlùmí ni o, kọ̀ọ̀kan wọ ẹlẹ́bọ o, kọ̀ọ̀kan wọ ẹlẹ́bọ o. Fídíò yẹn ọ̀kan wọ ẹlẹ́bọ o, kọ̀ọ̀kan o, má dá sí o, má dá sí o, má dá sí, má dá sí. Tó o bá fẹ́ dá sí, má lo fídíò mi, sọ̀rọ̀ rẹ lórí péèjì rẹ, má wàá gbé fídíò mi sórí péèjì rẹ, má lo fídíò mi against ẹ̀sìn mi o. Sọ́ra rẹ o, sọ́ra rẹ o. Ọ̀rọ̀ tí mo wá sọ yẹn, intention mi lórí ọ̀rọ̀ yẹn ó ní pé mo fẹ́ kí àwa tá a jẹ́ Yorùbá ká ṣàtúnṣe lórí ọ̀rọ̀ àwọn orúkọ tá à ń jẹ́. Mo fẹ́ ká ṣàtúnṣe ni. Orúkọ indigenous name títí wa tó máa jẹ́ identity wa, ká ti ṣáájú, kọjá pé òní ọ̀jẹ̀ number one nínú orúkọ tá a máa jẹ́. Intention tèmi nìyẹn tó jẹ́ kí n jáde, òní mo fi wá sọ̀rọ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Ọlọ́run ni, kò sẹ́ni tó lè dojú ẹ̀ bolẹ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tó lè gbógun ti Islam, torí pé fúnra Ọlọ́run ní ń sọ ẹ̀sìn Ọlọ́run ẹ̀sìn Islam. Ẹ̀sìn tí mo fi ń jẹun, tó jẹ́ pé ni mo fi ń jẹun, ni mo fi ń gbọ́ ayé, so ni màá sọ pé mo fẹ́ máa sọ̀rọ̀ against, kò possible, kọ́kọ́ gbé yẹn kúrò lẹ́yìn. Ṣùgbọ́n àwọn ojú tí mo fi wo ọ̀rọ̀ orúkọ tá à ń jẹ́, bá a ṣe ń jẹ́, kò sí tó burú nínú kí àwa náà máa ká máa jẹ́ Àlàní, Àṣàkẹ́. Kì í ṣe bí Ọ̀ṣunbùnmi o, kì í ṣe bí Ifábùnmi o, kì í ṣe bí Ṣàngódé yìí o. Orúkọ yẹn ò bá Islam lọ, ẹ̀sìn Islam ó against àwọn yẹn. Àwọn orúkọ tó dáa nínú Islam, orúkọ tó dáa gẹ́gẹ́ bí Ọlọ́run bá lọ́mí ṣe sọ fún wa pé Tẹ́ bá ti bímọ o, ẹ sọ ní orúkọ tó dáa tó bá ti di ọjọ́ kẹjọ. Nínú orúkọ tó dáa, kì í ṣe orúkọ tó lọ in Arabic nìkan ni Ọlọ́run bá sọ. Orúkọ títí wá ń tí wọ́n tá a fi Yorùbá sọ náà, orúkọ tó dáa ni tá a lè sọ ọmọ lọ́jọ́ kẹjọ, tá a dẹ̀ máa tẹ̀lé ọmọ, tá a máa tẹ̀ mọ́ ọmọ lára. That is my intention. Intention tèmi nìyẹn, pé bóò ni Yorùbá náà ṣe fẹ́ mú orúkọ wọn, torí pé our name is our first identity. Our name, our Yoruba names is our first identity. That is my intention. Ẹni tí ó bá ba orin olórin jẹ́ kò ní kọ orin bólórin kìí ṣe kọ́ o. Àwọn ẹlẹ́bọ tí wọ́n ń gbé fídíò yẹn kiri, òríkú ọkọ tìrànmọ́ ni wọ́n o. Òríkú ọkọ tìrànmọ́ ni wọ́n o. Wọ́n manipulate fídíò yẹn síbi tí sí èròǹgbà ọkàn títí wọn ni o. Èrò tèmi, èròǹgbà mi tí mo fi ṣe fídíò yẹn ò ní pé bó o la ṣe fẹ́ ṣe adjustment, bó o la ṣe fẹ́ ṣe adjustment, bó o ní gbogbo ọmọ káàárọ̀ òjíire ṣe máa ṣe adjustment lórí àwọn orúkọ táwa náà ó lè dáàyè kan tá a lè máa fọwọ́ gbáyà pé Yorùbá ni mí, orúkọ báyìí ni mò ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ oríkì tí ń jẹ́ lénìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò mọ oríkì tí ń jẹ́ lénìí. So gbogbo àwọn tí wọ́n jáde lórí ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ̀rọ̀ against mi, mi ò ń bínú o. Islam ẹ̀sìn is very very important. Ó dẹ̀ jẹ́ ọjẹ́ wa lógún. So bí àwọn ẹlẹ́bọ ṣe gbé ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí wọ́n jáde kan sọ̀rọ̀, mi ń bínú. Gbogbo náà dẹ̀ sọ, mo fi sọ́sọ́, mo fi para, mo fi sọ́sọ́, mo fi para. Mi kò bí mi nínú níbìkan síbẹ̀ yẹn, torí pé èmi tí mò ń sọ̀rọ̀, mọ́mọ́ tí mò ń sọ. Àwọn tí wọ́n manipulate fídíò yẹn, ìyí tí mò ń sọ sì yí oníkálukú náà. Ìyí tí mò ń sọ ó yí oníkálukú, ó yí oníkálukú. Ẹ̀sìn Islam, kò sí ẹ̀sìn kankan láyé lágbàáyé, kò sí ẹ̀sìn kankan lágbàáyé, kò tún sí ẹ̀sìn kankan lágbàáyé tó dáa tó Islam. Kò sí. Ẹni ọba jẹ́lẹ́sìn míì náà lọ́dọ̀ tiẹ̀ náà kó náà sọ títí ẹ̀. Ṣùgbọ́n for you to be using my video against my religion, it's a crime for you o. It's a crime o. It's a crime o. Crime ni o. Crime ni o. Kẹlẹ́bọ kankan, wọ́n ní lélẹ́yìí fún gbogbo ẹlẹ́bọ. Kẹlẹ́bọ kankan wọ́n máa lo fídíò mi against ẹ̀sìn Islam o. Ẹlẹ́bọ kankan kò gbọ́dọ̀ lo fídíò mi against. Ìwọ ẹlẹ́bọ tó bá lè lo fídíò mi against Islam, wàá rí wàhálà o. Wàá rí wàhálà o. Wàá rí wàhálà o. Wàá rí wàhálà gidi ni o, tí ì ṣe kékeré o. Wàá rí wàhálà gidi o. Wàá rí wàhálà gidi o. Wàá rí wàhálà. Má sọ nǹkan kan tó o bá fẹ́ ṣe fídíò rẹ, ṣe fídíò rẹ láàyè ọ̀tọ̀. Má fi fídíò mi síbẹ̀. Má lo fídíò tí mo ṣe yẹn, má fi ṣe sọ ọ̀rọ̀ títí ẹ. Má sì dárúkọ mi. Má sì dárúkọ mi. Imagine now, báwo ló ṣe máa lo fídíò mi against ẹ̀sìn mi? Wọ́n náà ro dáadáa now. Báwo ni wàá ṣe máa lo fídíò mi against ẹ̀sìn mi? Ọ̀rọ̀ tí mo sọ kì í sọ̀rọ̀ tí ọ̀rọ̀ tó clear ni. Mo dẹ̀ fẹ́ kí gbogbo tí ń jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí kájọ gbọ́ ọ̀rọ̀ yẹn yé ló jẹ́ kí n sọ. That is my intention. Are you kidding? Ṣé ìwọ rò pé ṣé intention ti ẹni pé kí n máa fight against ẹ̀sìn mi nínú ẹ̀sìn tí mo wà, tí mò ń kọ́ ọmọ ń kéwú níbẹ̀, tí mò ń jẹ níbẹ̀, tí mò ń mumi níbẹ̀, tọ́lọ́run fi sóore tó fi gbé mi ga, tó fi mú mi débi tí mo délé ní? Ah, má fẹ̀sìn mi ṣeré o. Má bá mi fi ẹ̀sìn mi ṣeré o. Má bá mi fẹ̀sìn mi ṣeré. So torí ìdí eléyìí, gbogbo mùsùlùmí lágbàáyé tí wọ́n bá rí ọ̀rọ̀ yẹn, tí wọ́n bá jẹ́ pé ìtumọ̀ mẹ́rin ni wọ́n fún un lọ́dọ̀ wọn, kí wọ́n má bínú o. Intention ti tèmi yàtọ̀ gedegede sí ti àwọn ẹlẹ́bọ tí wọ́n ń gbé káàkiri o. Gbogbo mùsùlùmí lágbàáyé.
Tí ọ̀rọ̀ yẹn bá lọ lọ́nà míì, kí wọ́n má bínú o lórí ọ̀rọ̀ yẹn o, lórí fídíò yẹn o, lórí fídíò yẹn, kí wọ́n má bínú o, kí wọ́n má bínú o, kí wọ́n má bínú o. Ọlọ́run nìkan lọ́ba aláforíjìn o. So mi ní intention pé bóyá wọ́n fẹ́ afẹ́ ba rárá rárá, ṣùgbọ́n àtúnṣe lórí orúkọ yẹn, àtúnṣe ọ̀rọ̀ àtúnṣe lórí orúkọ yẹn ni mo ń sọ. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti gbọ́ mi yé. Àwọn ọmọ wa, báwo náà ṣe máa jẹ́ indigenous name, tó jẹ́ pé indigenous name wọn ló máa jẹ́ priority. Mo sì dúró lórí ẹ̀ o, torí pé kì í ṣe ìsọkúsọ kọ́ ni mo sọ lórí yẹn, mi ń sọsọkúsọ. Àwọn ẹlẹ́bọ tí wọ́n ń lo fídíò yẹn tí wọ́n fi ń against Islam, àwọn ni wọ́n fẹ́ dá fìtínà kalẹ̀. Àwọn orúkọ tá à ń jẹ́ tó jẹ́ indigenous name wa, kò sí tó burú lórí ẹ̀. Tá a bá ti ṣáájú tá à ń jẹ́, kò bẹ̀sìn wa jẹ́. Àwọn alákatakítí ni wọ́n ń condemn orúkọ, kódà orúkọ tá a tún jẹ́, gbogbo orúkọ tá a tún jẹ́ tó jẹ́ orúkọ mùsùlùmí, a rí inú àwọn alákatakítí tó tún condemn pé àwọn orúkọ yẹn ò dáa. Sáwọn ìran máa wá àláwò ká lo ká máa jẹ́ orúkọ tiwantiwa tó jẹ́ orúkọ Yorùbá, torí àwọn alákatakítí tí wọ́n ń ṣe kíni, tí wọ́n against àwọn orúkọ wa ló jẹ́ kí n ṣe fídíò yẹn. So, torí ìdí eléyìí, àníyàn oníkálukú lọ́lọ́run bá fi san lẹ́san, lọ́lọ́run bá sì fi dájọ́ fún un. Ẹnìkan ò mìdí àyàn bí ẹni tó mú kọ̀ǹgọ̀ rẹ̀ lọ́wọ́. Àníyàn mi tí mo fi ṣe fídíò yẹn, òun náà nìyẹn, fún ni mo ti sọ yẹn. Gbogbo ẹlẹ́bọ kẹlẹ́bọ tí bá wà ń lo fídíò yẹn, fídíò tí mo ṣe yẹn, mo fi pé gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, mo fi pè wá sákèésí ni, mo fi pè wá sákèésí ni. Gbogbo ẹlẹ́bọ kẹlẹ́bọ tí bá wà ń lo fídíò yẹn, kán ṣọ́ra wọn o, kán ṣọ́ra wọn o, wọ́n ní lélẹ̀ o. Ẹ má lo fídíò mi. Ìsìláàmù, ẹ̀sìn tó dáa tán láyé ni, tí ò sí ẹ̀sìn tó dáa tó. Faman yabtaghi ghayra al-Islam falan yuqbala minhu. Ẹni ọba mú nǹkan mìíràn wá lẹ́yìn Islam, Ọlọ́run lòun ní, Alukurani wa lọ sọ bẹ́ẹ̀, Ọlọ́run lòun ní gbà lọ́wọ́ ẹ̀. Falan yuqbala minhu, Ọlọ́run lòun ní gbà lọ́wọ́ ẹ̀. Ẹni ọba mú nǹkan mìíràn wá tó yàtọ̀ sí Islam, falan yuqbala minhu, Ọlọ́run lòun ní gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀sìn Islam lẹ́sìn òun lẹ́sìn òun lẹ́sìn ọ̀la ó, òun lẹ́sìn tó dáa, òun sì lẹ́sìn tó tọ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.